Excuse me. Ẹ jẹ́ bá wa ṣe tí inú léyìí o, má bínú o. We're in a big mess. Ẹ ṣé. The normal one, that is the normal one tí máa ń mú lálálẹ́, please. Àti wọ gà ọ́, but a máa jáde. The military is now telling me to tell you that we are in danger now. Intent rí tán play fún yín ní pé sójà kú, sójà kú yẹn is just a tiny bit of what you don't know. All right, so what we're gonna do is just gonna run this straight to Facebook, and then I can close the one on the phone, and then I just focus on, because I can't even focus, I got too many things running, but I can still link this one back. Our YouTube is back on now, and people can still watch us at the moment. Yeah, the YouTube is back. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa níbikíbi tẹ́ bá ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wa. We're in danger. Àfi kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí gbogbo wa tètè dìde láti lè defend ara wa. Torí pé wọn ò ní kó wa lẹ́rú lágbára Ọlọ́run. But àwa náà gbọ́dọ̀ gbà kí wọ́n kó wa lẹ́rú. Wọn ò ní kó wa lẹ́rú, àmọ́ àwa náà gbọ́dọ̀ gbà kó kó wa ní ẹrú. We must do everything within ourselves láti make sure pé wọ́n kó wa lẹ́rú. Ẹni tó báyìí tí gbọ́, ẹ sọ fún wọn pé wàhálà ti wọlé báyìí. Ẹni tó bá dẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀, you should do more to deliver the message fún ẹni tí kò tí gbọ́. What's going on? Because there's a danger that is now on us. The danger of the unknown. I am not worried because I know that there will be a day that the whole thing will fall apart. But nobody knows when, because nobody has been given that revelation of exactly when, but everybody knows that there's something coming up. Oh, Lord of mercy. Mercy. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ dẹ̀ ń wò wá. There's fire on the mountain. I think it's the internet that might also be having some clash. Definitely. It's not enough power going in. It's fire on the mountain. Run, run, run. Mo lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni tó bá gùn kò gbọ́, ẹni tó bá gbọ́, á bá wa lẹ́nu ẹ̀.
Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. So, okay, I think it's because mo ti fi nǹkan kan sí bíbá. We will run this program properly maybe tomorrow. But for now, ẹni tó bá etí gbẹ sọ fún wọn pé the danger is now imminent. It's just waiting for it to explode. It's just waiting for it to explode. So we're going to stop the one on the phone. We can just go back and connect to the one on the software. Because I want to play a particular video before we go tonight. Just one. Mo rí pé Imam Ofa has done another video, and it'll be nice to just share that with us before we go. So, once again, I welcome you all from wherever you're watching. Everybody knows now there's a problem coming. Everybody. The danger is now as close as you might want to think. Right. It's taking long, it's dragging as well. Let's leave it. We are now in danger. So all I can say is, for the benefit of those of us that are watching tonight, just tell somebody that we should be more focused than yesterday. Tell somebody, I beg you. Ẹ má ní ẹgbọ́n lẹ́nu mi. Just tell somebody that there's a danger that is now very close. Nigerian government has lost the military. And the only thing you can do now is just to pass the message. The military is no longer in the hands of the Nigerian government. The Nigerian government doesn't control the military anymore. So whatever you are seeing now is just tiny bit of what is about to be unleashed when the time gets closer.
Gbogbo àwọn ẹni ẹ̀sà tó di Nàìjíríà.
I've reached out to him, ìyẹn Bàbá wa Imam Ọ̀fà, and I hope he's listening through one of their followers so that we can have him to come and speak to us. I sent him a voice message, and I hope Bàbá wa máa gbọ́ tí wọ́n máa wá bá wa sọ̀rọ̀. Bàbá wa Imam ilẹ̀ Yorùbá máa bá wa sọ̀rọ̀ lágbára Ọlọ́run níjọ́ Thursday between 3 and 5 p.m. Bàbá wa Imam ilẹ̀ Yorùbá wọ́n ń bọ̀ lórí Koiki Media. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube. I don't know what went wrong again with the OBS tonight. So the whole broadcast was a bit breaking up in between. Not too sure what is going on. It has taken us almost a whole day to set that up, only for it not to work again. But these things happen. So I spent almost the whole day on the OBS. But again, it seems something I might have to speak to my internet service provider and see what is going on.
Maybe this is from them. Maybe the internet speed is not enough. I'm not too sure what is going on. We run it on the test. It was fine. Then to run it on the full program is wahala. But I'm not going to allow that to worry me because there's a lot to be worried about, especially with the news coming out from Nigeria. As I'm saying tonight, that every one of us should be concerned. So that's all I can say. Can't go into too much details. But we should be very, very concerned if we are not concerned before. And tó bá wà concerned láì àná, ẹ láti wà concerned lénìí bí ṣe ń bá yín sọ̀rọ̀. The military is no longer in the hands of Nigerian government. It's gone, completely gone. So if they're telling you anything, it's just mirage. It doesn't matter whatever they tell you. It doesn't matter whatever they showcase you. It doesn't matter how many people, chief of defense, whether they're traveling to one state or the other, they are putting on their attire and all that. I'm sure you all remember this video. I'm just going to show you the video, but I'm not going to say anything on that video. It's just for me to show you, to remind you that something happened some 3 weeks ago. Some of you remember this video. I'm sure a lot of you remember this video. Let me first close this. We'll come back to that. I'm sure some of you remember this video, right? Okay. I won't say anything on that, but I'm sure some of you remember it. Yeah, Chief Imam Ofa has not confirmed with me. I'm not saying him. Chief Imam Ilẹ̀ Yorùbá, mo number on your Thursday. But I've reached out to Chief Imam Ofa to come and speak to us if time permits and is available to come and speak to us. He will be on the show. But that's subject to if he is going to be. So you all remember this video. That's all I need to show you. That's all. So at least you have an idea that this video was available for us to see. So I'm not going to say too much. But all I can tell you is the Nigerian government doesn't control the military anymore. That's all I'm going to tell you tonight. That's all I've been told to tell you. Nothing more than that. So let's come back to the name of our that's in there. Now let's come in. Let's listen to him.
Wọ́n Nàìjíríà ó lọ́la bàbá àwọn àlùkàwáàsì gbogbo àwọn ẹni ẹ̀sà tó di Nàìjíríà
Nàìjíríà mọ́.
Wọ́n iṣẹ́ ní rí.
Wọ́n iṣẹ́ ní rí.
Kí wọ́n máa dá.
Àwòkọ́ ọkọ̀ mọ́ lọ.
Tí wọ́n bá sì ń sọ, ẹ máa sọ bí ọ̀la kù sí. Tẹ́ bá ti gbọ́.
Bí wọ́n ti gbọ́.
Àkọ́kọ́ mbẹ̀ àlìkúmọ̀ra o. Gbogbo àwọn aláṣẹ wa.
Àwọn aláṣẹ wa.
Ta ló ṣiṣẹ́ ọ̀la kalẹ̀?
Ta ló ṣiṣẹ́ ọ̀la kalẹ̀?
Ǹjẹ́ táwọn aláṣẹ ń jẹ́ aláṣẹ Nàìjíríà, ó kọ àṣeyọrí ni wọ́n ń wá, wọn ò wá kí wọ́n kó dúkìá jọ.
Allahu Akbar.
Ẹ lọ wọlé Aminu Kano tó kú sí.
Tó kú sí.
Mo délé Tafawa Balewa ní Bauchi. Ẹ̀yin gan máa mọ bẹ gọ̀m̀bẹ́ gbọ́dọ̀ mọ bẹ. Ilé Sardauna dà. Sẹ́lẹ̀ Akíntọ́lá náà nù.
Tó náà nù.
Ní Lógbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Ṣé ẹ lè fi léèwé Cocoa House tó kọ́ kalẹ̀ fún wa?
Kò jọra wọn.
Ẹ wo iye ilé ń tààrọ̀ lára Cocoa House.
Bẹ́ẹ̀ni, kò níye.
Sẹ́lẹ̀ Awólọ́wọ̀ náà nù ní Kẹ́nẹ́ Ìgbòho. Adébẹ̀.
Adébẹ̀, bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ Adébẹ̀.
Òkòyìn débẹ̀.
وضرب الله مثلا قرية كانت.
Àpìyẹ́njọ́ náà.
Ìjọ náà.
Ẹ lọ́gbà Awólọ́wọ̀ wé.
Kìnnì kan road, títì ńláńlá ni wọ́n ń dà. Tí wọ́n mọ̀ pé àwọn ò lọ, ohun tí wọ́n bá ṣe ní òṣèkù. Wọn ò ní tí ì dépò ní ìsìn, wọ́n lọ ra lẹ̀, wọ́n máa fi oògùn tí a kọ́lé, wọ́n ti jẹ ọ̀la Nàìjíríà run.
Let me pause it there. Alẹ́ ni mo ṣe rí fídíò yìí. Probably maybe some three while I was doing my program. I think somebody sent it to me. Àmúdẹ̀gbọ́wọ́lé. And right in my mind, I was thinking maybe this man must have had what I had as well. Because ó dà pọ́ ṣe fídíò ni ọ̀bí akọ́ ti ṣe wọ́n ṣe upload, I don't know. Èmi ò mọ̀ gbà tó ṣe fídíò in live. But I gbà tẹ́mi wo fídíò yẹn, it was 2 hours lọ́sẹ̀ uploaded. So I was all thinking that maybe it's the same person tó ń bá mi sọ̀rọ̀ ló ń bá wọn náà sọ̀rọ̀. Because this video tí àwọn ṣe, tẹ́ bá lọ wo title video yìí, wọ́n pè ní Ọjọ́ Ọ̀la Nàìjíríà. And my question is, ṣé Nàìjíríà ní ọ̀la ṣá? So tẹ́ bá lọ gbọ́, I know there was a lot of breaking between all our videos tonight. We apologize to all our followers and listeners. Ẹ rántí pé I was asking the question, ṣé tá bá wà together for the next 61 years, which I know a lot of us here will be gone, because mo add the 100 years mo age wa, but 61 years from now, gbogbo àwa táwọn broadcasting, bí àwọn táwa máa kù, we are just about 20%. Because all you need to do is just add 61 years to your age. That's all you need to do. I will probably be around 100 and something. Kọ́lọ́n kó fún gbogbo alẹ́ mi gígùn àtàlàáfíà. So nígbà tí mo wá rí fídíò yìí, mo wá ń wojú bàbá yìí. I was asking myself, àbáwọn náà ti gbọ́ nǹkan tí mo gbọ́ yìí? I don't know when he did this video. I don't know. Ó sọ pé 10 a.m. prompt. But mo mọ̀ ìgbà tó ṣe, but ìgbà tó ẹ mọ̀ pé wọ́n lè ti ṣe láàárọ̀, wọ́n yẹ kó ṣe upload ẹ̀ ní alẹ́ yìí. But all I can say is I saw this video 2 hours after it was uploaded on their Facebook page. And tí bá lọ wo time tí mo send message sí message àwọn lórí WhatsApp, right? Imam Ọ̀fà. Let's swap this phone. Imam Ọ̀fà. No. Okay. Mo send message yẹn ní exactly 5 minutes to 8 p.m. That was when I sent him the message. So that means pé bí 6 o'clock lọ upload the video yẹn. And the topic tí wọ́n fi ṣe fídíò yìí, wọ́n ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la Nàìjíríà. Òun ni wọ́n pe àkọlé fídíò tó ń ṣe, ọjọ́ ọ̀la Nàìjíríà. Èmi wá ń béèrè pé ṣé Nàìjíríà ní ọ̀la ṣá? Pẹ̀lú tèmi ti gbọ́ yìí, ǹjẹ́ Nàìjíríà ní ọ̀la? Ǹjẹ́ ọ̀la wà fún Nàìjíríà? Because bàbá yìí sọ pé ọjọ́ ọ̀la Nàìjíríà, àmọ́ n tèmi gbọ́ in the last 72 hours tí mo fi jáde wá ṣe breaking news nípa coup, ọ̀pọ̀lọpọ̀ kọ́ lè gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀ and everybody just forget about it. You are waiting for the next program. We are probably not even analyzing a lot of things. Ìjọ mo jáde pé coup máa ṣẹlẹ̀ Nàìjíríà, how many deaths of soldiers have you heard? Ǹjẹ́ wọ́n fún yín ní the right figure? Ǹjẹ́ ẹ̀ ń rí the bunch of people that have been killed? Ẹ mọ̀ tán pè ní mass burial, kò ń ṣe mass burial tó ń ṣe program o.
Tó bá pè nǹkan ní mass grave, níbi tó kọ̀ dá wọn yàn sí, tó dẹ̀ bò wọ́n mọ́lẹ̀ in their numbers. These are things that we can't show at the moment, but we have them with us. Because some of those things have the glimpse of àwọn tó send it sí wa, and that's why we cannot reveal it to anybody at the moment, because they're still in service. And I'm asking my question to those of you that are listening tonight. Ǹjẹ́ Nàìjíríà ní ọ̀la? Eléyìí má ti kọjá Fúlàní tẹ̀ ń sọ pé ó wà nígbó. Fúlàní kọ́ ló wà nígbó o. Àwọn tẹ́ ń rò pé Fúlàní tó wà nígbó yẹn, they are not Fulanis. They are the Nigerian military in disguise as Fulanis. These are professionals. Each of the kidnapping in Nigeria are done by people that have been trained. Fully professionals. And we now have to be more concerned.
Àwọn aláṣẹ.
Àwọn aláṣẹ.
Bẹ́ẹ̀ níjọ́ ẹni tó mọ̀rí lókè bá mi jẹ́ níyà.
tó ṣe ń jọ Ló ń jẹ́ níyà ẹni tó mọ̀ rí.
Ó fẹ́ bà mí lóko jẹ́, ẹ tì mọ́lé.
Ẹtì wọn lé.
Èyí ó pààyàn ní èsì aláṣẹ sì gbé fóònù ẹ ló DPM fílẹ̀ ọmọ wa ni bó Nàìjíríà ò ti dà.
Àbí àwọn alágbòde ẹni bíi.
وضرب الله مثلا
Tí ò bá sì fílẹ̀, wọ́n bá ayé tiẹ̀ náà jẹ́.
Èmi ṣe ń jẹ́ mọ́.
Ẹ̀gbọ́n tí ń sọ yìí.
قرية كانت آمنة مطمئنة.
Ṣùgbọ́n ìyá wa ni ẹni bẹ́ẹ̀ ni tó o bá ṣẹ̀ tí bá sáré bọ̀ níjọ́ tó bá sáré wọlé, èmi rẹ̀ ṣe ẹ tì í ta bóyá olójúwò kù òun ló gọ síbẹ̀.
Ló gọ síbẹ̀ hàn.
Ẹ ná ẹ wà lọ pé géńdé agbolé ọmọ olúkálùkù tí ń gbé igbó sàgbàlá tálẹ sọ fún wa.
Balẹ̀ sọ fún wa.
Wọ́n máa sọ a lè pa mí, yóò pa ọ́.
Má kó bá mi.
Yóò kó bọ̀.
Ẹ jẹ́ kí n sáré lórí ibi tó sọ yìí. It's not just happening in Nigeria. There was a young Nigerian girl that died in UK. I just picked up the news myself this evening. She died here. I think she's 21 years old or 22 or 23. I'll find out now. Mo ń bọ̀. Owó ara ẹ̀ ló fi ra sweet. But I think it's not sweet. I think it's cannabis. Ọmọ Nàìjíríà ni o. She died here in UK. Ẹ̀yin òbí wa, tí bá sọ pé nǹkan máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, máa ń sọ pé ó ń ṣẹlẹ̀ ní bíbáyìí náà. We have a lot of you that your children are doing so many things, ẹ̀ ń gbójú kúrò bí ìgbà tẹ́ pé ẹ̀ mọ̀ pé nǹkan tó máa ń ṣe nìyẹn. This is the beautiful sister, and this is Evening Standard. Damilola Olakanmi tribute paid to the kind, sweet student who died after eating cannabis gummy. Máwọn tẹ̀ kọ́kọ́ ka kínní ẹ̀ kò yé mi. Mo náà tún ní cannabis gummy. Kí ló ń pè bẹ́ẹ̀? Kí ló jẹ́ bẹ́ẹ̀? Oh my God. Girl tẹ́ ń wò yìí, this beautiful girl lives here in London. She's a university student.
Ìyà ò jẹ́ o, nǹkan kan ṣe o. Àmọ́ ọmọ yẹ 23 years old, law ló ń read nílùú yìí, undergraduate. Ó dẹ̀ fowó ara ẹ̀ àwọn méjì. The 23-year-old law undergraduate had brought the gummies by a messenger app and then fall ill immediately after taking them. Ó fi owó ara ẹ̀, ó fi ra igbó tó dàbí ìgbà tí yàn ń jẹ chewing gum. Ní London lélẹ̀ ti ṣẹlẹ̀ o. Ibi tó ti ṣẹlẹ̀ bí tí bá wọ train, kò gbọdọ̀ take me ní 1 hour 20 minutes. Let's read a little bit more further. Tribute have been paid to a kind and promising law student who died after consuming a suspected cannabis sweet in East London. Àwọn tẹ̀yìn náà, ọmọ tí náà ń lò, èyí tẹ̀ ń wò mí báyìí nísìnyí l'abroad, but ẹ máa point finger sáwọn tó wà nílé. Àwọn tó wà nílé nìkan lẹ máa point finger sí pé wọ́n ń ṣaṣẹ́wó, wọ́n ń ṣe this, wọ́n ń ṣe that. But àwọn ọmọ yẹn tó wà nílùú òyìnbó, àwọn wà class class làwọn ẹ mọ̀ fáwọn ìlú òyìnbó ló wà. Ìlú òyìnbó làwọn ọmọ yẹn wà. Ṣé lẹ́ni lọ́mọ yìí ti ń jẹ chewing gum onígbò yìí ni àbí ó kọ̀ ṣíra? Ẹ wo fine girl, òun lẹ́ ń wò yẹn, beautiful girl. Ìyá ẹ̀ ló dúró tì nínú hospital yẹn tó fi dákẹ́. Ìtura ẹ̀ náà nìyẹn, igbó lọ sọ di sweet. Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí tẹ́ ń wò mí báyìí nísìnyí, àwọn ọmọ yín wà nílé pẹ̀lú yín báyìí, oríṣiríṣi ló ń ṣe, àmọ́ ẹ̀ ń point finger fáwọn tó wà nílé. Àtẹ̀wọ̀n fáwọn tó wà nílé, poverty kò jẹ́ kó ní làákàyè, poverty kò jẹ́ kó lè ronú dáadáa. Ṣé poverty náà la máa pe àwọn tó wà l'abroad ni àbí wọ́n ń yọ̀? Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tí bàbá yẹn sọ ní bíbá, ká padà sí, ẹ jẹ́ n close eléyìí, kí n kàn rewind eléyìí díẹ̀. Ẹ hàn pé nígbà tí mo gbọ́rọ̀ yìí, kíní méjèèjì alẹ́ yìí mo ṣe rí o, fídíò yìí àti kíní ọmọ tó kù yìí, ìyá wa kan ló kọ̀ fi ránṣẹ́ sí mi, àbí kódà pé mo rí nínú group kan, mo ṣàrí pé wọ́n ń sọ pé kọ́lọ́n RIP mọ́ àpá, ta ló kú, ṣé kò ń ṣe London Bridge, ta ló dákẹ́? Mo ṣà lọ, mo bá rí pé ah, ọmọ 23 yẹn bá ká, mo farabalẹ̀, mo fi kátìkù yẹn. Ẹ wá link ẹ̀ mọ́ ohun tí bàbá wa Ìmáàmù Ọ̀fà ń sọ yìí. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Òun ló gọ síbẹ̀.
Ló gọ síbẹ̀ hàn.
Ẹ̀ ná ẹ wà lọ pé ẹgẹ́ndé.
I. Ń bọ̀.
Ṣùgbọ́n ìyá wa ni ẹni bẹ́ẹ̀ ni tọ́ ọ bá ṣẹ̀ tí bá sáré bọ̀ níjọ́ tó bá sáré wọlé, èmi rẹ̀ ṣe ẹ tì ta ó yá olójúwò kù.
A tẹ̀ mọ̀ pé a lè ti àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó níta, àmọ́ ǹjẹ́ à ń gbìyànjú kó tó di pé wọ́n máa dé stage ibi tí apá ò ní lè ka wọn mọ́? Ó wà lára ta ní ká gba Yorùbá nation náà, because àìmọye àwọn ọmọ tó wà nílùú ìtọ́ ẹ kó ti padà sílé, but ẹ bá kó wọn lọ Nàìjíríà padà, ṣe lọ́ máa di kìnìún sínú Nàìjíríà. We have a lot of them abroad. Ó jẹ́ ká ti relocate wọn padà, but wọn ò ní lọ́lẹ̀ because kò sí internet, kò sí healthcare, kò sí education. The society is very poor. Àwọn kan máa náà rán wọn lọ́lé, wọ́n ṣoríire. That's fine, but ọmọ tó ń jẹ gummy gummy cannabis, àìfàìmọ̀ pé tó bá délé kò ní máa wà lára àwọn tí bàbá yìí náà ń sọ níbí báyìí. Let's read a little bit further down. Tribute have been paid to the kind and promising. Let me just highlight it. I just have about maybe half an hour left and then I have to go to bed. Tribute have been paid to a kind and promising law student who died after consuming a suspected cannabis sweet in East London. Ẹ máa gbọ́ o. Damilola Grace Olakanmi, a 23 years old female, brought the gummies by a messenger app. Àmọ́ bíi WhatsApp ní, bíi Facebook ní, bíi Twitter ní, bíi Snapchat ní, we don't know. But what we know is òun ló fowó ara ẹ̀ ló fi order ẹ̀ látòrí fóònù ẹ̀, wọ́n dẹ̀ wá deliver sílé fún bẹ́ẹ̀ ni tó ra abẹ́ ìgbà tí wọ́n order Chinese.
Àwọn ọmọ wa kankan ní like Chinese, wọ́n like McDonald's, wọ́n like KFC, àmọ́ eléyìí ò like gbogbo yẹn mọ́. Gummy gummy ló fowó ara ẹ̀ rà, ó deliver sínú ilé fún un. Ṣé wọ́n ṣe ń rà á ni? Ṣó gbòdì lára ẹ̀ ni? Ṣó ń lò ó? Ṣó bá lára mu tẹ́lẹ̀ ni? I don't know, but all I know is tó bá jẹ́ Koiki Media ló gbélé jáde nísìn, but Evening Standard ló gbé jáde. Mrs. Ọlá, Miss Ọlámi Ọlákànmí and a 22-year-old friend, àwọn méjì ni, ìkan survive, òun ò survive ẹ̀. Miss Ọlákànmí, a 22-year-old, immediately, lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbòdì lára ẹ̀, fell ill at the Mid Terrace House in South Park Drive, Ilford, at exactly 11:30 p.m. ní Tuesday tó kọjá yìí. Èyí ló pé ọ̀sẹ̀ ó ti wà àtẹ̀tí kọjá ọ̀la, ó ti di ọ̀nà àti di wà ní Wednesday báyìí. So ìwòye last week, ìlú ìgbìyànjú gẹ́gẹ́ bí tí wọ́n ní lọ́wọ́, wọ́n ní doctor, wọ́n ní air ambulance ló wá gbé láti ilé ẹ̀ yẹn torí pé ó ti gbòdì. Tó bá ní kó gbé nínú mọ́tò, ìwọ nísìn tó wà Nàìjíríà, ìwọ náà ń fagbó, òun ṣe gbogbo ẹ̀, àní kó má fà á bẹ́ lára mu kò tó bá gbòdì lára ẹ̀, ta ló máa rescue ẹ? Because àwọn méjì ni wọ́n ráyè rescue ẹyọ kan, ẹyọ kan ṣaláìsí. Ǹjẹ́ tí wọ́n bá ṣe irú ẹ̀ ní Nàìjíríà, ǹjẹ́ ẹ̀yin méjèèjì yẹn lè survive ẹ̀? Ẹ̀kọ́ kan tún nìyẹn fún wa lálẹ́ yìí. Let's continue. Both ate the sweet, which came in a packaging branded with Trilly Peachy OS. Ẹ jẹ́ kí n lọ wo Trilly Peachy yẹn, because I'm sure in tó máa ti wà lórí Google ni. Mo tẹ̀ tó gbọ́ lè rí. Ṣe gbọ́? Buy Peachy Rings Truly on Amazon. Kò jẹ́jẹ́ yẹn. Ẹ̀ ṣe rí pé story yẹn oríṣiríṣi yẹn, gbogbo paper ní gbogbo paper UK ló gbé. Ṣe rí èyí tó ń lọ Nàìjíríà ọkàn àwọn, but èyí tó bá kàn wọ́n ní bíbà ẹ̀. So èyí tó kàn ẹ̀mí nísìn òun lọ̀rọ̀ Yorùbá Nation tí mò ń pariwo mọ́ yín lórí. Guardian newspaper kò sí ìtọ́ kàn wọ́n. Wọ́n BBC World News wọ́n ń wò lálẹ́ yìí. Wọ́n kàn sọ̀rọ̀ Kaduna train yẹn as a headline bulletin. Wọ́n tẹ̀ sọ pé àwọn rán journalist lọ síbẹ̀ sórí train track yẹn kó tẹ̀ ṣe report fáwọn. BBC World News, wọ́n fi èèyàn 20 wọ́n fi ṣe bulletin, èèyàn mẹ́rin kú ní Israel, wọ́n sọ yẹn di bàbàrà. Ah, mo ṣe ah, àti ṣọkọwọ̀. Anyway, ẹ jẹ́ ká padà sí story yẹn. A University of Hertfordshire business law undergraduate, Miss Ọlákànmí, ó fowó rẹ̀ ó fi ra gummy gummy tó jẹ́ pé cannabis. Ṣé kò mọ̀ ni? Ṣó gbàgbé ni? Ṣé sweet tó order ọ̀tọ̀ ni àbí tó ti order tẹ́lẹ̀ tó ń ba lára mu tó kọ̀ wá gbòdì? Because tó bá yẹ kó jẹ́ ó jẹ́ lọ, àánú ti wọ̀ ókè. Irú àwọn eléyìí nísàn sọ fún yín pé Nigeria is working because UK ló ń wà. Kó tó di pọ́ lọ́jọ́ dé, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ ó wà pẹ̀lú àwọn òbí ẹ̀ àtẹ̀yìn ẹ̀yin family tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa máa kí wọn pé Ọlọ́run ní jẹ́ ká rí irú ẹ̀ mọ́, kẹlòmínà máa ra gummy gummy. Her mother, Wunmi, 51, a church goer, kept a vigil by her bedside until she lost her fight for life on Saturday. UK government gbìyànjú, àwọn ò fi jẹ́ kẹ́mi kú. Ẹ wo látijọ́ Tuesday, ó ṣẹ̀ wá kú níjọ́. Ẹ mọ̀ tó ṣe yẹn, wọ́n gbé sórí nǹkan pè ní kí ló máa ń pè kíní yẹn, life support machine. Bí ìjọ Saturday lọ turn off life support. Ìwọ nísìn bí bàbá yìí sọ̀rọ̀ kan nínú àwọn fídíò ẹ̀, ó sọ̀rọ̀ hospital yìí tá ló gbẹ̀yìn, ìkan ló ń sọ lọ nísìn ẹ̀ sọ́dẹ̀rìn. Mo sọ fún yín pé ká máa wà concern lálẹ́ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ lọ gbé sùn ni pé kẹ́ lọ wà concern. Akọ̀yà padà wá sí bíbá yìí díẹ̀ ni kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ sister wa tí ó ṣaláìsí. Doctors later discharged Miss Olakanmi's friend, a US student, Visiting the UK from hospital. Ní tó fi ń ṣe fàájì ni kó tó gbòdì. Justice campaigner and relative Richard Taylor, 75, console. Ṣé kò ń ṣe bàbá Dámilọ́lá Taylor kan nìyẹn? Òun náà ni bàbá yẹn náà ti dàgbà. Dámilọ́lá Taylor, ìyẹn ò pé 2 weeks bó ṣe wọ̀lú ìlọ́pàá dànù. Dámilọ́lá Taylor, Peckham yẹn lọ́pàá sí. Wọ́n stab ẹ̀ ní wọ́n ṣàpáṣá. He told the Standard, Wunmi has lost her only child. She has nothing now at 51 years old. Ìyá yẹn sọmọ nù ibi tó ti jẹ gọ́mígọ́mí. We are not here to judge anybody. Èmi ṣe analysis ni, ẹ má ṣì mí gbọ́ o. Ẹ ń gbọ́ mi, ẹ má ṣì mí gbọ́. Analysis ṣẹ́rí tó bá ti wà ní public domain, èèyàn lè ṣe analysis lé lórí. Tó o bá fẹ́ jẹ́ kó wá sí public, ṣẹ́rí pé gbogbo pépà lóyè ló gbé, ṣẹ́rí gbogbo pépà lóyè ló gbé. That means pé n tí a lè ṣe analysis láti fi ṣí ẹ̀yin tó mọ yín ṣì wà láyé, ẹ wà nílùú òyìnbó. Bó bá náà ń ra sweet, ẹ máa béèrè pé irú sweet wo ló ń rà. Nígbà tágbàlagbà bá náà ń jẹ sweet, èmi ò rágbàlagbà tó ń jẹ sweet. Ẹ máa béèrè. Àwọn ọmọ kéékèèké ló máa ń jẹ àwọn sweet sweet. Tó bá ti mú àgbàlagbà jẹ sweet, ẹ máa béèrè pé ṣé kò ń ṣe gummy gummy oní cannabis ló ń jẹ? Má pa mí, kẹtẹ̀tẹ̀ ya pariwo ẹ̀ síta. Just as bí bàbá ẹ̀ ṣe ń sọ fún wa pé láyé àtijọ́, bọ́mọ bá ṣẹ̀yìn àti síta bọ̀, nísìn ẹ̀dàgbọ́n tó sọ.
Òun ló gọ síbẹ̀.
Ló gọ síbẹ̀ hàn.
Ẹnà ẹ wà lọ pé ẹgẹ́ ndí agbolé. Ọmọ olúkálùkù tí ń gbin igbó sàgbàlá tálẹ̀ sọ fún wa.
Balẹ̀ sọ fún wa.
Wọ́n máa sọ, a lè pa mí, yóò pa ọ́.
Ṣẹ gbọ́, ọmọ tó ń gbingbó lẹ́yìn ilé ò lè pa mí. She lost her life. Ìtì owó ara ẹ̀ ló fi ra gummy gummy. Ṣó ṣe mistake ni? Ṣé kò mọ̀ pé nǹkan tó fẹ́ rà ni, àbó tí ń lò tẹ́lẹ̀, ó kọ̀ gbòdì? Ẹ mọ̀ pé èèyàn lè máa lò nǹkan kan kó gbòdì lára yìí. Àmọ́ ìlú yìí try látijọ́ Tuesday, wọ́n ṣe paná, ó dákẹ́. I'm sure she was on life support. Ó wọ́n bí tọ́ba náà gbéyàn sórí life support, kò ń ṣe tí Nàìjíríà kẹ ìjọ hospital gan, ẹ máa pè wọ́n nídàá yín lóhùn. Imagine. Ẹ jẹ́ ká padà. He told the Standard. Ìyá wa kan náà confirm ẹ̀ ní bíbá pé ọmọ tí ìyá ẹ̀ nìkan bí nìyẹn, àfikọ́ lọ́n bá wa tọ́jú ìyá yẹn kó wà pẹ̀lú ẹ̀. Ẹ rántí bá mi ṣe, mo sọ fún yín pé àwọn èèyàn máa ń ṣaláìsí ní bíbá yìí náà bọ́. Ọlọ́run máa ń jẹ́ kárí àfọwọ́fà torí nígbà tí èèyàn bá ti ń jẹ gummy gummy tó jẹ́ cannabis ni, ó lè máa ṣiṣẹ́ lára ẹ̀ tẹ́lẹ̀ kó gbòdì. I don't know. Bá mi ṣe òun nísìn, àwọn Nigerian government sanwó kú àti gbogbo wọn, àwọn lò fún rituals. Ẹni tó pa nísìn àìtí mọ̀, kòkòrò wọ́n gé orí ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ kálẹ́ bàbá wa Pastor Emmanuel Tọgbà, ẹ káàbọ̀ sórí ètò alàgbà. Ẹ gbọ́ mi yé? Ṣe rí eléyìí, ẹ̀kọ́ wà níbẹ̀, ó tún link mọ́ Nàìjíríà. Àní tó bá yẹ pé Nàìjíríà níṣẹ́, èyí máa jí pé Nàìjíríà ara àwọn tó ń fagbó náà ní Nàìjíríà tó ń gbọ́ òdì tó kọ́ máa àṣà ẹ̀ Nàìjíríà máa fídíò wọn ni, máa fídíò ee wo igbó ló fa o. No, èèyàn lè fa gbó kó yí, kò ṣe pé àwa ń sọ pé kíyàn lọ fa gbó. Àmọ́ tá à ń sọ ni pé ǹjẹ́ tó bá yí lọ́ra èèyàn, ǹjẹ́ hospital wà tó fẹ́ fi tọ́jú ẹ̀? Èèyàn méjì ló gba gọ́mígọ́mí, owó ara wọn lọ́ fi rà, wọ́n dìlíbẹ̀ sínú ilé ni. Kò ń ṣe ẹ mọ̀ pé ilé ayé ti easy gan nísìn, wọ́n order lórí App Store. Èmi ò mọ reason tó ṣe dárúkọ social media app yẹn, kódà bí ẹ kọ́ má gba condemn brand yẹn. Ní táwọn pépà ló ti máa ń ṣe nìyẹn. Ọ̀rọ̀ àmú ọ gbọ́dọ̀ sọ fún wa pé wọ́n mọ nígbà tẹ́ mọ̀ pé gọ́mí ló rà ẹni social media app ló kí lorúkọ app náà ká lè tètè mọ̀. But nínú èèyàn méjì, èèyàn kan kú, èèyàn kan survive. Ẹ̀ àkọọ́lẹ̀ ni. Ẹ jẹ́ ká máa bá lọ. They had to hold her up because she broke down. Ìyẹn màmá ẹ̀. Every time a friend came to the house to give support, ọmọ náà nìyẹn nísìnyí. It is tragic warning. Ẹ máa gbọ́, èyí tẹ́ lọ́mọ ńlé. It is a tragic warning.
Kí ló tún ṣe? Okay. Mo rò pé YouTube yẹn ti lọ ni. It is a tragic warning. Bẹ́ẹ̀ ni ìyá mi gbé mi lékè. Terrible. It is a tragic warning. Ẹ máa gbọ́, àtẹni tó wà nílé, àtẹni tó wà nílò lókè òkun, kò sí yàtọ̀ o. Mo sọ fún yín pé ṣe rí àwọ̀ tiwa tó ń dán ní London yìí, kò mean anything. Àwọ̀ tiẹ̀ náà lè máa dán ní Nàìjíríà tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́. Torí àwọ̀ tó ń dán yìí, ẹ àṣírí bíbò ló jẹ́ fún gbogbo wa dáwà nílùú òyìnbó. Ẹlòmíì, àwọ̀ tó ń dán yẹn, in tó gbé sọ́kàn, ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ̀yin lẹ fẹ́ pa. Wàhálà tiyín ló ń ronú sí lójoojúmọ́, òun ló ń pa. Bọ̀tẹ́ bá rí tó bá jáde báyìí, á ọmọ wo skin ẹ̀ bó ṣe fresh. Ẹ wo ọmọ yẹn nísìnyí lórí bed. Owó ara ẹ̀ ló fi ra gummy gummy cannabis. Can you see the picture? Look at that. Wunmi at the bedside of Damilola. Ẹ wo gbogbo machine tí wọ́n so mọ́ ọmọ yẹn lára pé kó má bàa kú. Ìlú yóò fẹ́ jẹ́ kí yàn kú. Kò sí bí ìlú yìí ṣe lè. That sweet is special for those people that taking cannabis. There's another one on made from dry gin. When some people is licking it, you'll be feeling dry gin inside. Okay. Èmi ò kúkú mọ gummy gummy. Èmi náà ṣe ń gbọ́ lálẹ́ yìí ni. But oríṣiríṣi la fẹ́ mú jáde lálẹ́ yìí. Advice fún gbogbo àwa tó kù. Ṣèrí ìwọ tó wà ń lé? Sórí gbogbo gadget tó sọmọ yẹn lára yẹn? Ẹ̀ ṣé o rí bó ṣe rí yẹn? Soríjọ́ tí wọ́n bá sick nílé, ìjọ yẹn ló máa mọ̀ pé gàrí pass water, nítorí pé o ò ní rẹ́ni tó máa fún ẹ lówó láti lè gbé ẹ dé hospital rú báyìí tó ń wò báyìí ní ìlú òyìnbó. Sórí bó ṣe gbé sọmọ yẹn báyìí, wọ́n try. I just wish she never died. Wọ́n ti òyìnbó, wọ́n máa lọ máa gbé specialist wá láti different hospital just to save that life. Sórí láti 4 days yẹn, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, ìjọ márùn tọmọ ìlú hospital, I can guarantee that they've spent over £3 million just to make sure that they can save her life. I can guarantee that they would have spent close to £3 million sterling láti save ẹ̀mí girl yìí, because ìjọ Tuesday ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ṣẹ̀kú níjọ́ Saturday. Lá Nàìjíríà, ìjọ yẹn gangan ló máa kú. Kò ń ṣe pé ìjọ yẹn gangan lẹ̀mí máa bọ́ lára ẹ̀, torí pé kò sí ìwòsàn kankan, kò sí ìtọ́jú kankan. Ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ yẹn lọ. Ẹ máa gbọ́ o. Damilola was a promising young woman who should be looking forward to her future, ẹ máa gbọ́, and having children of her own. She was studying law. Bamise was a promising young woman who should be looking forward to her future and having her own children. But Nigerian government kill her. Tolulope Arotile was a promising young woman who should be looking forward to her future and having her own children. But the Boko Haram was allowed to succeed her. Àbẹ́ mọ̀ pé tí Tolúlọpẹ́ Arótilẹ̀, the first helicopter combat pilot, tó bá dókè, wọ́n ní tó bá maneuver tó ń lọ báyìí, tó bá yìnbọn fún látòkè, because tó fún pọ́ńbọ̀, àwọn tó wá fún Boko Haram ní tẹ́ pé helicopter tẹ́ bá ti rí ẹja wálẹ̀, ọmọ yìí náà ti wá gbọ́n, ó ti mọ bó ṣe ń maneuver, ó ti mọ bó ṣe ń ṣe báyìí bí ìgbà tí wọ́n wo fíìmù, òun á wá pa wọ́n dànù. Wọ́n wá ń bi àwọn ọ̀gá àwọn military tí mo sọ fún yín pé the military is no longer in the hands of the Nigerian government, pé ta ni gẹ́ẹ̀tẹ́ máa ń rán wáyé, because ẹ̀yin náà lẹ́ ń sọ pé ó ń bọ̀, à ń yìnbọn sókè pẹ̀lú RPG, kò já. Wọn ẹ̀ má worry, à ń rán àwọn ọ̀rẹ́ kan, wọ́n máa wá kí nínú barracks tó invade ní Kaduna. Èyí rò pé Kaduna nìkan ló invade ní, ṣèbí ìtọ́ sọ fún yín nìyẹn, ṣèbí tí wọ́n sọ fún yín nìyẹn pé wọ́n invade. Ǹjẹ́ wọ́n sọ fún yín pé èmi wá invade? Èmi kọ́ ni máa ti sọ yẹn fún yín, wọn ò ní sọ yẹn. Ǹjẹ́ wọ́n sọ fún yín pé wọ́n kó àwọn sójà in their hundred, wọ́n dẹ̀ sin wọ́n papọ̀ ní ojú kan? Ǹjẹ́ gbọ́n yẹn nínú pépà Nàìjíríà? Ẹ lè gbọ́n yẹn. So Just as millions of Nigerians, a young woman looking forward to their future. Ah, kò sí future ní Nàìjíríà. Wọ́n fi bímọ, wọ́n lè bímọ. Ẹlòmíì fi rọbí lọ́wọ́ báyìí nísìnyí, táyé sọ̀rọ̀ báyìí nísìnyí. Ọmọ yẹn á bí, ìyá máa lọ. Ọmọ máa kú, ìyá máa wà láyé. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà káàkiri ilẹ̀ Yorùbá báyìí. A relative named only as Duni added the family were demanding answer. Answer, okay. Justice. Wọ́n láti múyàn kan. Ẹni tó tà á fún wọn yẹn, àfi kí yẹn yá àkọ́kọ́ sá lọ, torí pé wọ́n máa mú, wọ́n máa make sure kó ṣe case. Wọ́n máa link ẹ tìbọn fi credit card àbí card, debit card ló sábà fi ló máa fi ra gummy gummy cannabis. À ń padà lọ sórí bàbá Ìmáàmù Ọ̀fà. I only have about 20 minutes, but I'm gonna squeeze everything in. She was a very kind and love looking after children and wanted to please everyone. The family will never come to the terms with this. We need to know what happened, which is true. I need to know what happened. Àwọn wo ló ń ta gummy gummy fáwọn ọmọ wa ní bíbá tó ń ta gummy gummy cannabis fún wọn? Níbo ló ti ń gbé wá? Ṣé ìlú ìlọ ti ń import ẹ̀? Ṣé ìlú ìlọ ti ń ṣe àbọ̀ import ẹ̀ wọlé? Her mother is not young anymore. Just as Bamise parent are 74 and 84. She was used for ritual in Nigeria. Àní Nàìjíríà ò kì í ṣiṣẹ́. We don't want Damilola's memory to be just like that. You want her to be remembered as the girl who asked everyone, "Are you okay? And do you want anything?" Now, Leon Brown, a 37 of South Norwood, has been arrested in connection with the incident. Ìyẹn ló ń ta gummy gummy. Ìyẹn náà sọ ibi tó ti ń kó wá. He was subsequently charged with possession with intent to supply Class B synthetic cannabinoid, being concerned in the supply of a synthetic cannabinoid and possession with intent to supply a psychoactive substance. Officers have issued warning over the sweet and say a number have been recovered and have been tested. The Metropolitan Police said the case may be linked to another incident in March where a woman was taken to hospital after eating the cannabis sweet in Tower Hamlet. She has since been discharged. Tí eléyìí ó gbòdì ní ọlọ́mọ àìkí tí wá gbòdì. Ẹja fìyẹn sílẹ̀. Ó níbì kan tí mo kà tọ́nà fi air ambulance gbé. But for her to have stayed up to Saturday, they must have done everything to save her, but she was unable to be saved. You can go and read the story online. Let's come back to this video and then we're going to wind down from here.
Ó bá mi.
Yóò kó bọ̀.
Ìyá mi gbé mi lékè ní Koiki, that drug is everywhere. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa lò nú ẹ̀ o. Ọmọ yín tó bá ti ń lò ó, ẹ tètè yá múra sí dáadáa. Gummy gummy, àwọn kan survive. Kó má jẹ́ ọmọ yín tí a máa tó wá kà lórí social media pé ọmọ lágbájá gummy gummy cannabis ló rà, ó survive ẹ̀, ìkan dẹ̀ survive. Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀ o.
Sọ́ọ̀là ń bẹ fún Nàìjíríà sá. Bọ́ọ̀lù bá ń bẹ, àá máa náwó sí olè kò ní lọ yóò súnmọ́ ìyẹn.
Bẹ́ẹ̀ni, a tún máa sakọ.
Bí àwùjọ wa.
Bẹ́ẹ̀ni, alóhùn ti dé o.
Táwọn bá fèèlì ń bẹ̀ sọ. Ǹjẹ́ àti ẹ̀ láṣáájú olóríire? Ẹ̀sìn lọ́la Nàìjíríà ó dáa.
Yóò dáa.
Bọ́ọ̀lù ṣe dá olúwe.
Ó ló ṣe dá.
Gbogbo ọmọ tí mo gbọ́ yìí, ṣe báwọn olóṣèlú ló sọ ọ́dọ̀ mùkú. Ọmọ wọn dà nínú wọn. Gbogbo àwọn ìyàwó tí ò súnlé ọkọ mọ́ yìí, ṣe báwọn lẹ kàmpé tẹ̀lé. Sọ́kọ yín ló fẹ́ dẹ̀yàn ni. Ṣèbọ́kọ rẹ wà lóko kó tó máa ṣe èrè lẹ́yìn ọkọ lọ́kọ. Ẹ̀yin ni wàá sọ̀rọ̀. Èmi ò sì ní wọlé.
وضرب قرية كانت
Jàmá, àwọn aṣáájú wa tí wọ́n kó àti àdá fáwọn ọ̀dọ́ iṣẹ́ dàtí ẹ̀kọ́ wọlé.
Aṣáájú
Ọmọ tí ò bá ti lè ṣe bí ẹ̀hànà nísìn, àwa celebrate àwọn ìpátá, àwọn ń bùn ẹ ní jíìpù.
Tí ò lè ṣe gbogbo ọlọ́pàá
So ẹ tí ò bá ti lè pààyàn kó jẹ́ bí àkìlà nísìn kò ní lówó.
ìdílówó.
Wọn ò dá mọ́.
Abqakumullah.
Ṣùgbọ́n ìgbà kan pọ̀lọ̀ la máa ń celebrate pé ọmọ yìí distinction ló ní, ó kó jẹ àwọn ní kó lọ lóyìnbó. Ẹni ó mọ̀wé ní ìsìn kódà kò ní lè bàbá rẹ̀ wọ̀ mọ́. Àwọn tí wọ́n ń da ayérú ni wọ́n ń kó lọ Amẹ́ríkà. Kálukú wa fẹ́ di pátá látara àwọn olórí ibú aṣáájú wọ̀nyí. Ẹ̀yin ya wa ni ẹni bẹ́ẹ̀ ni ọmọbìnrin tó bá tó mọ̀wé, wọ́n fún lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Ṣèbí ní ìsìn àtòlẹ́jọ́ ní òwò náà gba ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n lè yọ àyálẹ̀ bí àyà mi ní àyà. Ẹ wá ní gbogbo ọmọdé ọ̀dọ́ kọ, ṣèbọ́dọ̀ kọ ní nkun jíìpù nísìn.
Àná yà sí.
Aṣẹ́wó ní nkun mọ́tò ọ̀bọ̀kùnrin ní yẹ̀rì. Ọmọ tí ò lọ́kọ yóò wá fẹ́ sọjọ́ bí ẹ máa ràn mínísítà, sẹ́nítọ̀, ọmọ gé wọ́n máa táàkà owó ní fún ọ ní 50 million. Sọkálùkù pìrìfà kan sì dílé ju kí wọ́n wá sẹ́ lọ nísìn.
Ẹ mọ̀ pé alájà kan lọ́sàn-án gan ó bọ́ pátá, wọ́n fún ní ₦20,000. Bí ó tẹ̀ padà gbowó yẹn, bí a kò gbà kó tẹ̀ yé mi, bìkọ́ bọ̀bọ́ yẹn gba pátá yẹn, ó wá nà sókè báyìí. Odindi alájà ẹlẹ́hàá àbẹ́lẹ́hàá dẹ̀ lábọ́ yìí, ẹlẹ́hàá ó bọ́ pátá lọ́sàn-án gan. Òun ni ìmáàmù Ọ̀fà máa ń sọ báyìí. Àwọn èèyàn kàwé níbi táwọn èèyàn kàwé dé, ẹ fún wọn níṣẹ́. Àfi tẹ́ bá rí ọmú wọn, òun lẹ fi fún wọn níṣẹ́. Àfi tẹ́ bá kó àdá lé àwọn èèyàn lọ́wọ́ kó máa pa àwọn èèyàn fún yín, ìyẹn lẹ fi fún níṣẹ́. Mo wá ń béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ unity lè wà nínú Nàìjíríà? And these are the faces of some of these politicians. There are many of them. These are just some out of their faces. We are all in deep mess if we don't leave Nigeria. Ó máa consume everybody. But we are leaving. Go and sign the petition, www.ominirayoruba2022.org.
Ìdídọ́lá.
وضرب قرية كانت.
Tí n bá ti ká ẹ yọ̀ǹda mi àbí èyí tí ò bá rí bẹ́ẹ̀, ẹ disagree kí n tó lọ.
Ẹ gbọ́, èyí tí bá sọ, tẹ́ ẹ bá agree, ẹ better kẹ́ disagree kí n kà á kí n tó máa lọ. 2 years straight, non-stop. I don't know about any other platform, but I was working day and night trying to tell us that there is danger 2 years ago. Kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ tán, kò sórúkọ tẹ́ ẹ̀ pè wá tán. Ẹni Kóìkì ló fẹ́ gbógun wa mọ́ nínú. Èmi ò fẹ́ jẹ́ ká ja ogun, mo fẹ́ ká gbà ní wọ́rọ́wọ́, kólúkálukú máa lọ, ká jókòó sórí round table so that ká sì lè nífẹ̀ẹ́ Haúsá, ká lè nífẹ̀ẹ́ Ìgbò. Wọ́n kọ́kọ́ wọlé lọ, wọ́n pa àwọn ọmọ wa ní Lekki toll gate. They were singing the Nigerian national anthem. Some even believe that the constitution will save them. But they didn't realize that the constitution is not for we, the people, as we were told. Some thought the 1999 Constitution would save them from the carnage of Nigeria. I was running program more than any other platform, which I can authoritatively say. Kò sẹ́ni kankan tó ṣe program tó mi. Round the clock. Mo sọ pé mo fi ń boast. Mo dẹ̀ ń sọ pé mo kì í ṣe àfáà, mo dẹ̀ ń ṣe wòlíì, mo dẹ̀ ń ṣe babaláwo while I was doing all those programs. But I was saying one thing, that there is danger coming.
In Nigeria. Imam Ofa in 2021, 2022 is now saying almost everything I was saying. I was doing back to back. Ẹ wo gbogbo ẹ̀, irun funfun tí bá fa àtúgùn padà. Tí bá fa nísìn, within 2 days, a tún máa show white níbí báyìí. Some even thought I made so much money that would have made me a millionaire, probably maybe not in pounds, but maybe in naira. But mo dúpẹ́ pé mo ò lówó, but ẹ ní gbàgbé orúkọ yẹn láyé. Anytime ẹ máa máa rántí Koiki ni. Wàá dẹ̀ máa distinguish ẹ̀ because Koiki pọ̀. Koiki tó jà, àwọn ọmọ mi wá máa bi wọ́n pé Koiki èwo ni tiẹ̀, so that ká lè distinguish ẹ̀ dáadáa. Kò sí platform tó ṣe program tó mi pẹ̀lú ọmọ fi sọ. And I also went down to take the risk to go to Nigeria. So that àwọn tó wà nílé bí maybe then they thought that ó lè wà nílùú òyìnbó náà. You can't stay in London tó ń control wa, tó ń sọ pé ká lọ máa pariwo mọ́ wọn. But okay, let me come down so that we can face it together. You were all pointing fingers. Wọ́n sì ń point finger yẹn títí di ọ̀sán ìgbọ̀nsẹ̀. Mo tún wà ní conference call kan tó ẹ mọ́ gbẹgbẹgbẹgbẹ. Mo ní movement táwọn èèyàn ti kú lórí ẹ̀. Lẹ́yìn iṣẹ́ tó ń sọ pé yẹn wọ́n ní Koiki èèyàn ní wọ́n gbọ́n fídíò kan. Mo ní ẹ sì máa ṣe fídíò. Ẹ sì máa ṣe kí ni? Ẹ sì máa ṣe fídíò. Kò sí platform náà kọ́ jáde wọ́n ní pé tí mo sọ pé rọ́ ni tó ṣe program tó mi. Back to back, I was shouting, I was screaming. Tí bá ṣe ń shout, family mi ń pè mí lẹ́yìn pé eléyìí tó tún sọ yẹn ò bá má sọ. Mo ní wọ́n hàn fi mí lẹ̀. So that kétí wa lè tètè kó tiẹ̀ kí ni. Àwọn tẹ́ fẹ́ gbọ́ tó fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́tí ń bọ́ tí bá wa. Ìbọn tí inú Ramadan la wà nísìnyí, bàbá tí bá wa sọ̀rọ̀. Kọ́lọ̀ ń jẹ́ kí bàbá fún mi láyè kọjá kó dẹ̀ jẹ́ pé 30 minutes kọ́tẹ̀ wá bá wa sọ̀rọ̀. Wọ́n tẹ̀ ní láti sọ fún àwọn support Yorùbá nation, àní kọ́tẹ̀ wá bá wa sọ̀rọ̀ Nàìjíríà, ká gbọ́rọ̀ Nàìjíríà lẹ́nu wọn. Wọn ní láti sọ fún àwọn support Yorùbá nation, ìyẹn kọ́ mo fẹ́ bí wọ́n. Bàbá, ẹ bá mi sọ̀rọ̀ Nàìjíríà fáwọn ọmọ Nàìjíríà. Torí gbogbo ilẹ̀ ń pera yín ní Nàìjíríà, èmi Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà tó yẹ pé bad news is coming in every blessed day that they are not reporting. Yoruba nation has gone to stay, but we must remain vigilant and focused because we are now on the last lap. And this last lap, we are not going to give anybody any opportunity to say any nonsense. Because this is the last lap and we don't want to lose focus. Wọ́n bá àwọn ọmọ wa sùn. Èèyàn bọ́ pátá lọ́sàn-án gan. Even if they were not doing a skit. Ǹjẹ́ mo sọ fún yín pé ǹjẹ́ èmi lè lọ bá ọmọ kan nílùú òyìnbó nísìn, whether ó dé fìlà, ó wọ fìlà, kò wọ fìlà, ó lé ẹlẹ́yà, kí wọ́n sọ pé I'm gonna give you £100. Can I get you to remove your pants? Ṣé mo lè ṣe irú ẹ̀ ní Saudi Arabia kọ́ máa gé orí mi bọ́lẹ̀? Ṣé o lè dánwó ẹ̀wò ní Qatar? Ṣé o lè dánwó ẹ̀wò ní Saudi Arabia kó náà ṣe skit? Irú skit jágbajàgba wo nìyẹn? Ara tá à ń sọ náà ní ìlú òṣì, àwọn ṣe skit. Ẹ̀rí nǹkan míì ṣe irú skit yẹn lẹ́ẹ̀kẹ́ máa ṣe. Àwọn èèyàn jókòó sórí YouTube nísìnyí. Mo nígbà tí mò ń kọ́ training ọ̀rọ̀ OBS yìí, bọ̀bọ̀ kan ìtòhun, that's the only program tó ń ṣe. Ó ń train àwọn èèyàn tó fẹ́ lo OBS. Mo tún máa padà lọ́wọ́ lọ́la bí a tún ti ṣe mistake níbi tá a ti ń ṣe settings ẹ̀ ní. That is what is gbogbo fídíò bọ̀bọ̀ yẹn kò ń ju ìtó pọ̀ jù bí i 10 minutes lọ. Kò dẹ́ ṣe pé ó ní followers tó pọ̀, probably maybe less than 7,000.
Ó dedicate time ẹ̀, ó fi ń train àwọn ẹlòmíì. Ẹ̀yin ṣe skit olórí burúkú pé kíyàn kan bọ́ pátá, kó fún ní ₦20,000. Ẹ̀ẹ́dẹ̀ irú ẹ̀yin yẹn lẹ́ẹ̀kẹ́ kẹ fún lóko kẹ sọ pamọ́ bẹ́ẹ̀ pé how can you? But nígbà tá a ti wà nínú country tó yẹ pé ìbọn ní márùn sọ nísìn, a country that does not have any respect, no dignity for anybody. Who dare you go to Saudi Arabia and tell somebody to remove their pants so that you give them 100 dirham? Ọmọ àgé orí ẹ̀ bọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. A country that does not have dignity, respect for anybody, whether you're Christian, you're Muslim, or you're none of those at all. Whether you're old, you are young, a country that does not have respect for you, no dignity. Ẹ wo ọmọ tí wọ́n sọ, wọ́n fẹ́ revive ẹ̀mí yẹn ni Ọlọ́run ní no, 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 àsìkò tí tó máa lọ ni. Look at her. Ẹ wo ibi tó gbé sí tí yẹn ń kíṣẹ̀. Ah, ọmọ mi, wọ́n ló ń lọ yìí, because wọ́n ti sọ fún ìyá yẹn pé wọ́n máa paná life support machine yẹn. Wọ́n ti sọ fún ìyá yẹn, wọ́n ọ lè jẹ́ pé wọ́n hold ẹ̀ bí a kí family ẹ̀ kan tuntun fi dé ni òyìnbó mind. Wọ́n á fún yín ní date pé ṣètú lẹ́nu nǹkan tó tún fẹ́ kí ìbá máa paná kíní yẹn. Orí life support machine lọ gbé sí, because n tó fi lè múyàn kan tó jẹ́ tí kò gbòdì lára ẹ̀, ó dẹ̀ gbòdì lára eléyìí. Àwa ń pariwo lójoojúmọ́. Ẹlẹ́mìí lèmi fi dá wàhálà sílẹ̀, ẹlẹ́mìí fi dá wàhálà sílẹ̀. Wàhálà ti wà nínú ilé already. Wàhálà ti wà nínú ilé because all the university students are at home now. You can't go to school. You are all at home. Bẹ́ẹ̀ ṣe ń wò mí báyìí nísìnyí. Let's push it quickly because time is almost against us.
Ká yanjú ẹ̀.
آمنة مطمئنة.
Ṣebí láti kó mi wọ́rọ̀ ẹ̀ ẹni bẹ́ẹ̀ ni. Tó bá sàn náà fẹ́ wá bí ìdajì àdúgbò yóò ti máa fa igbó. Wáyé tí wọn ò ní ẹ padà lẹ́yìn mi, ọmọlúwàbí lèmi tẹ́ ẹ tẹ̀lé tí wọ́n encourage wọn. Nínú àti ń fa igbó yìí, ọmọ wọn dà nínú wọn.
Wọ́n dà kò sí nítòsí.
Àwọn ọmọ tẹ́ ra irinṣẹ́ ẹ̀jà fún ẹ wá lẹ́ wọlé ẹni wọn kún lọkùn lọ kó kalẹ̀. Ìdajì òní kó kalẹ̀, mo ní wọ́n máa fi jalè tó bá yà. Èyí torí pé ẹ fẹ́ dépò, ẹ sọ̀dájì ọmọlúwàbí dolórí burúkú. Ṣé wọ́n lè sọ kejì? Àkọ́kọ́ mo sọ tẹ́ ń gbìn.
وضرب الله مثلا قرية كانت
Bí wọ́n ṣe ń wo àmì ìrù mi, kí ni kan ṣẹlẹ̀ bí ọdún 4 sẹ́yìn? Nǹkan bẹ tí a fẹ́ gba nǹkan sàárì àti sínú. Àwọn afagbó náà wọ́n lẹ́kọ̀ọ́ mẹ́gẹ́ẹ̀tì. Àmì ìrù wa ni kì í sowó tí ń fún yín ní ní. Ń bẹ́ lọ́nkọ́ mọ̀ mi ó rí bẹ́ẹ̀ ṣe rí ni. Ẹ lọ gérun yẹn, lọ wẹ̀ kẹ́ múra bí èèyàn wá wá. Èmi yìí dáwèrè lóhùn.
Ìdáwèrè lóhùn.
Àwọn àlọ́ wẹ̀, àwọn agérun fárí.
Fárí.
Àwọn àgbẹ̀ wa gbà.
Ẹ wá gbà báyìí.
Kí ló dé táwọn aṣáájú wa ti ń sọ̀pọ̀tì ìwà burúkú?
Lórí tán kún wọn.
Wọ́n kọ́ máa ti lọ kàwé lu èmbó, wọ́n sì bà Nàìjíríà sí.
Allahu Akbar.
Ẹ wá ní wọn ò tún Nàìjíríà sí, ṣé ń lọ́mọ láàrin wa ni?
Kò lọ́mọ láàrin wa. Iṣẹ́ náà dálẹ̀ nígbà tí wọ́n lọ́mọ yunifásitì Nàìjíríà.
Wọn ò sì bímọ tó pọ̀ tí wọ́n jèrè, àánú ò tọrọ èrè ọmọ.
Ọ̀tọ̀ èrè.
Wọ́n ti kó owó jẹ, wọn ò lè sunkún èrè ọmọ. Ọmọ ni ó jèrè, wọn ò lè jèrè ọmọ. Ọmọ ni ó pínlẹ̀, ní ó pín mọ́tò. Kò sí ń pa àtọmọ wọn lè ní tó le tó tiẹ̀. Ẹni tó kọ́lé 20 billion, bó lọ ọmọ rẹ ti fẹ́ kọ́rú ẹ̀.
Àbí?
Sọ ò ní sin ọmọ ní òrètí kó kú kó jèrè. Àwọn tálíkà là ń tọrọ èrè ọmọ. Sọlọ́wọ́ máa tọrọ èrè ọmọ ni owó ti jẹ́ náà máa ti ń tọ́ tí wọn ò yẹn. Bí n bá lọlé nísì, mo lè rẹja fún mami, rẹja gbígbẹ tó bá dáa, màá ní ẹ kó mílíkì wá. Sọmọ lọ́wọ́ ní ó ra mílíkì. Èyí tó wà lágbàlá bàbá rẹ ti ń bàjẹ́, ta ni ó mọ̀? Kódà kò lè rọkọ̀ lọlé, wọ́n ti ra ti ìran 15 mọ́.
Ti ra kalẹ̀.
Sọ̀rọ̀ náà tọ́ nítọ́ kí wọ́n lè jèrè wọn.
وضرب الله مثلا قرية كانت آمنة.
Ó tún mú àpèjúwe wá. Orílẹ̀-èdè kan.
آمنة كانت آمنة.
مطمئنة.
Orílẹ̀-èdè tó ṣe pé ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀.
Ó sì pé Bẹ́ẹ̀.
Á mutma'inna. Ah. Nàìjíríà gbàtà wọn ń kàwé lọ́wọ́, Gbogbo textbooks tá a lò báyìí, tuntun ni wọ́n kó fún wa.
Kàwé lọ́wọ́. Ọ̀tọ̀ náà kò fún wa.
Ọjà tuntun tẹ̀yìn ń wò láyé kan já mi rọ́ níjọ́ tí a bá já ráìsì síbẹ̀ báyìí, a wà ní à ń lọ, a wà á tò Uncle Benz Balógun.
Síbẹ̀ báyìí.
Ẹ̀yin náà ní nígbà tí àwọn àmì fi wà ní Ìtàfà Model School, tá a bá lọ báyìí, Oúnjẹ ìjọba.
Bá lọ báyìí. Oúnjẹ ìjọba.
Àwọn bá àwọn àmì níbẹ̀. Ẹ má sọ̀sọ́ kí sàmá ẹ ọmọ kéékèèké ní mẹ́rin lọ ẹ sàgbà wa. Bá a bá yọjọ́ orí wa kó o jẹ ìrákò ní òkú ọlátúnjẹ ìjòkó dáadáa jẹ. Àbí tó rí nǹkan jẹ tó gbójú àlọ. Tó máa pè àlọ́ ọmọdé mélòó gan lọ ẹ sàgbà wa. Ìsọkúsọ báńkà wa lóra wa ni.
Gbogbo ń tọ́ wọn làwọn náà mọ̀.
Àti bí graduate àti bímọ tó wà ní ọkọ ẹ sì ń pè àlọ́ ọmọdé lòdì ọ̀mẹ́nu kó mẹ́. Àbí kí ló tún kù mọ́?
Àbí.
Gbogbo tó nàárọ̀ mi mo bí ẹ àbí bọ̀dá yín ni mí ni.
Bàbá ọ̀.
وضرب الله مثلا قرية كانت
Àbí kí ló tún kù?
آمنة مطمئنة.
Bàbá alẹ́pìtàn 50. Ẹ wá sí àbí àsìlọ́mọdé ni àsìlẹ́pìtàn 50. Balógun náà sáni. Àbí tàbí lè júwe grandfather wa pé bó ṣe rí nì báyìí ni ẹ ṣe rí ẹwọ ọdún tí ẹ ti lọ. Ọmọ sàgbà wa ọmọ gbó bí ẹ máa ń tiẹ̀ mọ̀ lọ́ fi gbó.
وضرب الله قرية كانت آمنة مطمئنة.
Nígbà tí ẹ̀mí ìrùdé mo nàró ni ààrẹ ọba jíròrò ọ̀fọ̀fọ̀ land nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fi ọba kún oyè wọn, ọba jíròrò.
Jíròrò.
Lòní ọ̀yájú òjò ọmọ ẹni tó jù ọ lọ. Wọ́n sá fẹ́ràn kọ́ máa pìtàn.
Ọmọ kìtà.
Ìyàwó rẹ̀ sì ń bọ̀ ọdún nínú. Ìwọ lọ da ààrẹ lágbà, Ọlọ́run ò dọ́ lágbà nínú ayé.
Ìwọ lọ gbóra rẹ̀.
وضرب الله مثلا
Ẹ wá wo orílẹ̀-èdè tá à ń bá bọ̀.
Bábọ̀.
كانت آمنة مطمئنة.
Bí ìbá ṣe pé Nàìjíríà dojúrú, kò sí tí ń jẹ́ nǹkan tó wà private. Nǹkan ìjọba ló yẹ kó dáa jù.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a lọ léèwé ẹ̀sùn ẹjí tí wọ́n fi àgbẹ̀ bàrà àwa aládé yẹn yìí. Gbogbo tó dá léèwé ńláńlá lálẹ̀, èwo ló lọ ọbẹ̀ kó tó dé yẹn? Ṣèbí tìjọba ní ẹ lọ nígbà tẹ́ dojú ẹ dédé ń dá tiẹ̀ lẹ̀.
Láti alẹ́.
General hospital nígbà wọn oògùn gbogbo nǹkan, omi ẹ̀rọ ń yọ ọwà lálàáfíà. Bẹ́ẹ̀ gbé ọ lọ general ní ìsìn wọn lọ rè kó tó rè kó generator bí ó ṣe bẹ́ẹ̀ jò ní ó sàn pa.
وضرب الله قرية كانت آمنة
Kó o máa pa àlè gbà nínú hospital. Wọ́n ti pọ̀ ní níbẹ̀ náà lọ.
Ìtàkùn léwu.
Mo bí dàgbé nílé ìwòsàn. Ìtàn tí ń sọ lónìí yìí wà very bad, ọ̀rọ̀ tí ò dáa ni.
Ọ̀rọ̀ tí ò dáa ni.
Ẹ̀rọ bá a ṣe wá ń bá a bọ̀, bá a ṣe ń bá a bọ̀.
Bá a ṣe ń bá bọ̀. Bá a ṣe ń bá bọ̀.
Àwọn tó colonize wá ṣe mistake. Ọmọ tí ò tó ṣe freedom kò yẹ.
Ẹ̀gbọ́n bẹ́ẹ̀. Oh my God. Ah, God, my God. Bàbá náà tó colonize wa wá ṣe mistake. The 1914 amalgamation again. Ó tún pop up nínú wáàsí. The 1914 amalgamation pop up nínú wáàsí bàbá wa Imam Ọ̀fà. I wish and I hope he will come and speak to us. Ah, ọ̀nà ṣe mistake. Àwọn tó kó apapọ̀. Àwọn olókó apapọ̀. We all know that.
Àwọn fúri fún.
Bẹ́ẹ̀ni.
Ah, ibi tí bàbá yẹn sọ̀rọ̀ sí yẹn.
Okay. Ah, mà ṣe. All right, ẹ̀yin èèyàn wa, I think we've done justice again tonight. Ibi tí bàbá sọ sí yẹn, ibẹ̀ yẹn gangan náà ló dájú. Àwọn tó kó àpapọ̀ ló ṣe mistake. Àwọn ọ̀dẹ̀ gbọ́dọ̀ wá ṣe mistake moving forward. Mo kí gbogbo wa pátápátá. I will not be able to mention all the names, all our listeners, our followers. Ẹ má bínú pé transmission yẹn ó tún break, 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 break lálẹ́ yìí. So we have to go back to the template tá a ṣe ń lò, the Zoom and all that. So we hope things will be resolved properly, but I'm sure we will continue ahead. Have a very good morning, good night. Ẹ̀yin Mùsùlùmí pátápátá, a kí yín pé a kú àbájá ti èní, a kú palẹ̀mọ́ ti ọ̀la. A kí àwọn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe wa pátápátá nílé lóko níbikíbi tó lókàlùkù wà. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, bàbá yín, ọ̀rẹ́ yín, Koiki Media. Ilẹ̀ Yorùbá máa lọ, there is no doubt about that, but we must remain very, very focused because we have people that will probably tell you kò lè bọ́ sí. 2023 cannot solve this problem. It is just too late. Mo rí bẹ́ẹ̀ gbogbo yín pátápátá from all over the world. I'll be back again same time tomorrow by God's grace. Lágbára Ọlọ́run. Ẹ lọ sign petition. Just before we go, let me just quickly show that. Ẹ lọ sign petition yẹn. We can increase the numbers if we all go and do the needful. Go and sign the petition. It's very, very straightforward. Ẹ̀yin tẹ́ bá lè help èèyàn láti sign, ẹ help ẹ̀. Àwọn tó bá lè send the details yẹn, ẹ send ẹ̀ sí wa. We will continue to encourage people to do so. And a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń bá wa sign. Mo rí ìyá wa kan láti France. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká máa send ẹ̀ sí yín tẹ́ wà l'abroad, we're doing so, and a dúpẹ́ lọ́wọ́ yín for giving us the time so that ó lè jẹ́ kó tètè easy fún wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Georgia. There's somebody also helping us in Georgia, in Manchester, in Germany, in Dublin, in London. Àwọn couples kan tẹ̀ ní àwọn tó wà ní Manchester yẹn, ọkọ àti ìyàwó. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan yẹn, bàbá wa. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa yẹn, mo rí wọn nísìnyí lórí thread, àtẹ̀yìn tó kù náà tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, and all the medias that are working towards the petition and the Yoruba self-determination media. On that note, have a very good morning. Bye for now. We'll play the anthem and we'll close the broadcast.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀. Have a very good morning. Bye for now.